Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìyálájé, Ìyálájé Oòduà. Ó yẹ bá mi sọ bẹ́ẹ̀. Ìyálájé, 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 Ìyálájé Oòduà. Ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún.
Ọ̀nìrìṣà.
Ẹ̀lẹ́ o gbogbo fẹ̀. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. A kú ọdún ajé o.
Sọ́wọ́ ẹsẹ̀ gbẹ̀, kò sẹ́ni kò lẹ́gbẹ̀ẹ́, sọ́wọ́ ẹsẹ̀ gbẹ̀.
Ẹni tí inú ẹ̀ bá dùn bá ajé ṣọ̀tá. Torí mo mọ̀ pé kò sẹ́ni tó ń bá ajé ṣọ̀tá ń bì. Ẹni tó bá ń bá ajé ṣọ̀tá, kó máa pariwo, kó máa sọ̀rọ̀. Torí ajé ti ń rìn báyìí, bó ṣe rìn ló tún fẹ̀, bó ṣe rìn láàfin Olúfẹ̀, tó rìn dénú ẹnu gẹ̀rú, tó rìn títí títí tó dé oríta mẹ́ta Àgbàǹsálá, ibi tí ojúmọ́ ti mọ́ wá sí gbogbo àgbálá ayé, tí ajé fi sọ́tún tó fi sósì, tó wá sọ̀kalẹ̀ ní ọjà Èjìgbò Mẹ́kùn tí a mọ̀ sí ọjà Afẹ̀, tó wá ní ìsọ̀ bòjí mbẹ̀ títí ayérayé tó fi tàn káàkiri àgbáláyé. Bó ṣe rìn òun náà la ṣe rìn lótùfẹ̀. Orí tèmi ò mà ní burú o. Àpèmọ́ra là ń pe tèmi dire o. Mo máa lájé lọ́wọ́ ni o. Mi ní ní lọ́rùn o. Ó máa ń wọ̀yàn lọ́rùn ni. Mo máa ní ajé lọ́wọ́, mi ní ní lọ́rùn o. Gbogbo orí adé tó wà níbí, mo kí yín, ẹ kú kalẹ̀. Mo kí yín. Mo fi orí ìtẹ́ Oòduà, mo fi kí gbogbo yín pátápátá. Olórí, mo kí ẹ o, Olórí Fọláṣadé, amájú ẹ ṣe o, àti gbogbo àwọn olórí tó wà níbí, mo fi ẹ kí wọn. Olórí bàbá wa Olúbàdàn, mo kí yín o. Ajé á túbọ̀ máa pọ̀ sí i fún yín ní. Iyì àti ẹ̀yẹ á máa bá yín ní o. Ìyálájé, Ìyálájé Oòduà, Ìyálájé, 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 Ìyálájé Oòduà. Ó yẹ bá mi sọ bẹ́ẹ̀. Ìyálájé, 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 Ìyálájé Oòduà. Ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún. Lótùfẹ̀, ibi ni ajé kọ́kọ́ sọlẹ̀ sí. Tó bá yá, tó bá pẹ́, tó bá yá, gbogbo àgbálá ayé ti mọ̀. Àwọn tó fẹ́ yí ìtàn padà, àwọn náà mọ̀. Ṣùgbọ́n bá ṣe máa ń ṣe lótùfẹ̀, a máa máa ṣe lọ títí láéláé. Gbogbo àgbálá ayé ló mọrin Òtúfẹ̀. Èrè káre lémi o, èrè káre lé Ifẹ̀, èyí ajé ọjà Ifẹ̀, èrè káre lémi o. Mo kí gbogbo yín pátápátá o. Ṣé wàá rí tá a bá ń ṣe ọdún ajé láti ìgbà wáṣẹ̀, ọmọ tí ajé bí ó pọ̀ o, ọmọ ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀. Àkọ́bí ọmọ ajé, Adétutù ni o. Ẹni tí kò bá ní ajé lọ́wọ́, ayé á máa já, torí owó la fi ń ṣe ilé ayé, ìwà rere a fi ń ṣe òde ọ̀run. Ṣùgbọ́n tí ajé bá dé, ẹni náà ara ẹ̀ á kọ́kọ́ tutù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ara ẹ̀ á balẹ̀, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Nǹkan tó ń jẹ́ Adétutù nìyẹn. Ó bí ọmọ tó lé ẹ̀dà gìrì náà pé o. Ẹ̀mí ajé nìyẹn. Mo wá fẹ́ rọ ẹ̀dà gìrì lénìí, mo fẹ́ bẹ̀ gbogbo yín. Torí ibi tí Adétutù, ọmọ yèyé ajé àti ajé gan tó bá sọ kalẹ̀ sí, ẹ̀dà gìrì ọmọ ẹ̀ máa ń wọ̀tọ́ ni. Mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ pẹ̀tù sí yín lọ́kàn lénìí. Mo fẹ́ kí ajé yìí kó kárí yín. Ẹ má jẹ́ kí ẹ̀dà gìrì kó wọnú yín. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo forí adé bẹ̀ yín. Àdúrà ire la máa ń ṣe lótùúfẹ̀. Tọ́ bá ní a bá ṣe ìdánwò, ká mẹ́sì ìdánwò wá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí mo máa jí lótùúfẹ̀, wípé ibo ni ajé tí mo máa ma fi tọ́jú gbogbo ìlú wà. Tí n bá ti ké pe ajé, ó máa ń dá èmi lóhùn o. Tòótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o. Tí n bá ti ṣọdún ajé tán báyìí, mo máa ń rí oore káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé o. Tèmi yé mi o. Èmi ò kì í fi ọdún ìṣeré. Mo dẹ̀ mọ̀ náà fún Ìyálájé Oòduà. Ajé yẹn ó ti pọ̀, ó rí gegere, ó rí gègèrè. Ajé á máa pọ̀ fẹ́mi ni o. Ọ̀pọ̀lọpọ̀ eré ló wá ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dàgìrì ló tọ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ń bí Adétutù ló mú lọ́wọ́. Ọmọ ẹ̀, ó tún bí èrè. Ọmọ ajé pọ̀ o. Àwọn kan wà lè sọ síta. Akọ ajé wà, abo ajé wà. Ṣùgbọ́n mo fẹ́ rọ gbogbo wa, àdúrà la wá ṣe o. Ká ṣàdúrà fún orílẹ̀-èdè wa, àwọn adarí wa, bàbá wa lórílẹ̀-èdè, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alájé làwọn náà o. Tó tọ́ mo sọ fún yín, gbogbo ẹ̀ lé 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 tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tí Ọlọ́run gbé wọn dórí ìtẹ́, ó ti wá ń rọ̀ bí ìkéègbè. Ó dẹ̀ máa máa rọ̀ sí ní o. Tẹ́ ẹ bá ní sùúrù, orílẹ̀-èdè yìí sì máa dá o. Ó dẹ̀ ti ń dá. Ọlọ́run tó fi sí wọn lọ́kàn, gbogbo àtúnṣe tó ń ṣe, tá a bá ní sùúrù, gbogbo nǹkan á dáa fún gbogbo wa. Ajé oníre ògúngúlùsọ̀ onísọ̀ bòjì ẹ̀dàgìrì ajé ó ti ń bọ̀ lórílẹ̀‐èdè yìí, ó máa yálé tèmi wá o.
Máa yálé tèmi wá o.
Ẹ jẹ́ ká gbàdúrà fún olórí wa, ẹsẹ̀ tí wọ́n gbé, kí ajé náà kó máa pọ̀ sí i, kára má ní wá, kí orílẹ̀-èdè yìí kó túbọ̀ máa gbòòrú sí i. Ìyàwó tọ́lọ́run fi ṣe ẹ̀yà ara wọn, ìyá tèmi náà ni ló tún fẹ̀. Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, ẹ bá mi gbàdúrà ajé fáwọn náà. Yèyé wa, aṣíwájú wa, nítorí pé Ọlọ́run dá wọn dáadáa. Ní agbára Ọlọ́run àti gbogbo ẹ̀sìn dálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, ajé á túbọ̀ máa pọ̀ sí lórílẹ̀‐èdè ni. Ṣé ti rí bó ṣe wá ṣe rí pàṣẹ ti ṣe àwọn tó lajẹ́ nìyẹn o. Apá tún apá sí òun lẹyẹlé fi ń kórè wọlé o. Ẹ má fi ṣeré o. Nǹkan kí nǹkan tẹ bá ń wá, ẹ béèrè o, ẹ béèrè o, ẹ béèrè lọ́jọ́ òní o. Ọ̀pọ̀lọpọ̀ ló wá wòran o. Èmi ò ní wá wòran láyé tèmi o. Ọdún tó ń bọ̀, èmi náà mo fẹ́ gbé ọkọ̀ bọ̀gìnì wá, iléeṣẹ́ mi kó gbòòrú sí i, kọ́kọ́ mi ṣoríire, kíyàwó mi ṣoríire, káwọn ọmọ mi ṣoríire, kí n rájẹ jẹ. Apàtún apàsílẹ̀ yẹlé fi ń kórè wọlé.
Wọ́n ti wá bá wa ṣáàmì sí i, wọ́n ti fò wá bá wa. Wọ́n lóko oṣù, wọ́n lóko ọ̀pẹ. Àwọn lọ́lọ́run Olódùmarè yọ̀ǹda ajé fún gbogbo ohun tó ń jáde, ọwọ́ wọn ló wà. Mo kí gbogbo ọ̀tọ̀kùlú tó wà lórí jókòó. Ọdún ajé tá a wá ṣe lónìí kò ní jẹ́ àṣemọ fún wa o.
Ọ̀nìrìṣà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.